Ẹ káàbọ̀ sórí ìkànnì Àlùjọ FM. Kí ló ń tá a fẹ́ mú wá fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa? Tẹ́ bá rí fídíò tí ẹ̀ ń wò ní orí fọ́nrán yìí ni nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá Alápinni Òòṣà tí gbogbo èèyàn mọ̀, gbajúgbajà òṣèré orí ìtàgé. Gbogbo wa la mọ̀ pé lẹ́nujọ́ mẹ́ta yìí, arákùnrin tí wọ́n ń pè ní Kamo State, Kamo Nepa Boys, ó jáde láti ṣèrànlọ́wọ́ fún àwọn àgbàlagbà òṣèré orí ìtàgé. Bẹ́ẹ̀ ni a ti rí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n ti ẹ̀pọ̀ wọn onítíátà yìí, Ìyá Gbóǹkan, Ìyá Àbèjì, Ọmọ Aráyé Le, Parí Olódó, Bàbá Suebebe, bẹ́ẹ̀ ni Lálùdé, Bàbá Alápinni náà ni gbogbo ayé sọ wípé kí ọ̀wọ́n ṣàánú fún nípa pé Kàmọ́ ní kí wọ́n dáwó mọ́tò fún bàbá yìí. Àmọ́ bó ṣe ń dáwó mọ́tò náà lọ, ó ní nǹkan kan tó ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ a jọ lọ wò ó, káwọn nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá Alápinni bí wọ́n ṣe ń dá owó mọ́tò lọ fún wọn. Fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ fẹ́ polówó ọjà ni àbí ẹ fẹ́ ra followers sórí page yín, ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp number wa: 08028394626, 08028394626. Ẹ kàn sí wa iléeṣẹ́ Àlùjọ FM.
Mọ́tò bàbá ti dé o. Sienna rẹ o, bá fídíò Sienna jẹ́ Sienna rẹ o. Lẹ́kan Ẹnu Ọpẹ́ ní US, gbé súnmọ́ mi dáadáa. Mr. Lẹ́kan Ẹnu Ọpẹ́ ní US, ẹnu ọpẹ́ yín ò ní kan. Ẹ máa ṣoríire. Gbogbo kẹtẹ bá dáwọ́ lè máa yọrí sí eré. We want to appreciate you for gifting baba this car. A ṣe live video ni. A ti ń gbowó lọ, ó ti ń lọ. A pe bàbá Lálùdé náà pé káwọn náà jókòó kó lè tètè yá. Bàbá Alápinni jókòó, bàbá Lálùdé jókòó, a ti ń gbà lọ, a ti wà ní 3.7. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ kébì wọ́n kọ́ bẹ̀rẹ̀ o, èmi kọ́kọ́ gbé 500 lẹ́ẹ̀ná fáwọn bàbá mi pé ká mọ̀ tó bọ̀ lọ, tó bọ̀ lọ. Èlò wa lówó yẹn pé ńgbà tí mọ́tò ìwọlé?
3.750.
3.7 la wà nígbà tí owó ìwọlé. Àwa ní ah, wọ́n wá pè wọlé, Mr. Lẹ́kan Ẹnu Ọpẹ́ pè wọlé, wọ́n ní ibo la bá dé? A ní 3.750. Wọ́n ní ṣó ti ká mọ́tò náà? Ní kò tí ká mọ́tò. Wọ́n wá ní gbé fún fáwọn bàbá pé ṣé bàbá lè lo Sienna? Bàbá ní à.
Mo fò mọ́ ni. Mo fò mọ́.
Bàbá ní mo pé à Sienna, ẹ bá ń gbé kinní yẹn wá, èmi ló kàn.
Ẹ bá ń gbé kinní yẹn. Tóun pè mí nìyẹn pé ah, bàbá Alápinni, Mr. Èmi ló kàn.
Èmi ló kàn.
Èmi ni.
Lọ́ba ní ọ̀dà ẹ mọ̀ gbé Sienna ń bọ̀. Làbá Sienna rèé o, ẹ kókó wá wọnú Sienna yẹn mọ́, ẹ wá wọnú Sienna.
Ọkọ̀rọ̀ wà lọ́wọ́ ẹ̀ bọ̀dá sí ẹ̀.
Sienna rèé o, ọkọ̀ ló gbẹ tẹ́tẹ́ yìí o, Sienna bàbá mi rèé o. Ó yá, ó yá, Sienna rèé o, ó tún ní Seat lẹ́yìn.
Sienna rèé.
Hey, bàbá mi ti ń wọnú nǹkan rẹ̀, yé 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 bà bàbá mi.
Lẹ́kan Ẹnu Ọpẹ́ ò ní kan.
Àmín.
O kọ́lé àgbérìn fún mi. Olódùmarè àkọ́lé àgbérìn fún ẹ.
Àmín.
Akọ́lé àkọ́tà fún ẹ.
Àmín.
Ẹnu ọpẹ́ ò ní kan láéláé bí mo ṣe máa ń sọ. Mo tún wá dúpẹ́ fún gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ẹ tún dáwó fún mi kó tó di wípé Lékan wọlé dé.
Lékan wọlé.
Oríire tiyín iná ló ràn mí dọ́dọ̀ Lékan. Àtòní ₦200, àtòní ₦50, gbogbo yín ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ nítorí pé ẹ fi ìfẹ́ hàn mí, ẹ fi hàn mí pé ẹ nífẹ̀ẹ́ iṣẹ́ wa, àánú wa ṣe yín pé kò yẹ ká máa ṣiṣẹ́ irin ká máa jẹ̀jẹ̀ lírí. Inú mi dùn pé ọ̀rọ̀ wa yé gbogbo ẹ̀yin aláàánú, gbogbo ẹ̀yin olólùfẹ́ Kàmọ́, gbogbo yín ni mo dúpẹ́ gan-an o. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan-an, àtobìnrin, àtọkùnrin, àtọmọdé, àtàgbà. Mo dúpẹ́ fún gbogbo yín onítọ́rọ́kọ́bọ̀ nínú ọ̀rọ̀ mọ́tò, ẹ ṣé gan, mo dúpẹ́. Àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe ti Lálùdé náà, àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe ti Parí Olódó, Ìyàgbó nǹkan, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá. In fact, mi ò mọ bí mo ṣe lè dúpẹ́ fún yín tán.
Bàbá Tẹ̀ ń wò ìdúpẹ́ gidi gan o, inú bàbá dùn. Àtìgbà tá a ti gbọ́rọ̀ mọ́tò, ojoojúmọ́ bàbá ń pè mí tó ń ṣàdúrà fún Mr. Lẹ́kan Ẹnu Ọpẹ́. Bọ́n yẹn ń ṣàdúrà fún Mr. Lẹ́kan náà, ń ṣàdúrà fún mi náà àti gbogbo ẹ̀yin yẹn pátápátá tẹ̀ support wọn. Inú bàbá yìí dùn. Kí ni initiative táwa ń ṣe is just an initiate to support our living legend. Àwọn bàbá wa tá a bá lẹ́nu iṣẹ́ tó sì wà láyé, tó wà láàyè, ọ̀nà wo la lè fi support wọn? Ọ̀nà wo la lè fi múnú wọn dùn? Ó ní èmi àti yín ṣe àjọṣe ti Lálùdé ni bàbá tó ní mọ́tò o. Ọ̀sára Sienna tó gbẹ tán yéé.
Yányán.
Yányán.
Tó o bá ń gbọ́ yányán.
Èsì inú ẹ̀ ń ké burúkú ni.
Ó ga yàtà.
Ó ní wọ́n tún gbé wọlé fún bàbá mi o, ó gbẹ tán. Bàbá mi ó ti ṣẹ̀ṣẹ̀.
Yányán lọ́sẹ̀.
Ó ti ṣẹ̀ṣẹ̀.
Bùsọ̀bùsọ̀ lọ́sẹ̀.
Elédùà ti ṣẹ̀ṣẹ̀.
Ìwé kábíyèsí ọba ògo kàmọ́, ìwọ ló kú oríire. Tọ́bọ̀ òkè òjò ṣàṣetì, òní ṣàṣetì inú ayé ẹ̀.
Àmín.
Òní ṣàṣetì inú ayé ẹ̀.
Àmín.
Ògo ẹ̀ òní wòkùn.
Àmín.
Ògùn ẹ̀ òní wòkùn.
Àmín.
Ìràwọ̀ ẹ̀ òní wòkùn.
Àmín.
Ẹ ìyá tó bí ẹ kò ní kábàámọ̀ lórí ẹ.
Àmín.
Ò ní kábàámọ̀ pé kí ló ṣe oore fáwọn bàbá yìí sí.
Àmín.
Àlékún oore fún wọn náà.
Àmín.
Àlékún gbéga fún ẹ.
Àmín.
Gbogbo àwọn táwa ń tẹ̀lé ẹ pátápátá, ẹnìkankan nu wọn ò ní ṣubú.
Àmín.
Ògo tiwọn náà búyọ.
Àmín.
Ayọ̀ wọn á tó wọn lọ́wọ́.
Àmín.
Mo tún wá dúpẹ́ fáwọn olólùfẹ́ ẹ, torí táwọn bá nífẹ̀ẹ́ tó bá jáde, kí ni ń sọ? Bàbá tún nífẹ̀ẹ́ àwa náà tó mú jáde, ta ló mú wá yìí? Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, tí ẹ dá sí ọ̀rọ̀ gbogbo wa. Bó tiẹ̀ jẹ́ pé wọ́n ní wọ́n pé ń lọ lóríṣiríṣi, ṣùgbọ́n aláàánú ò ní wo bì kankan kó tó ṣàánú. A dúpẹ́ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣàánú, ẹ̀yin tẹ́ ẹ sì fẹ́ ṣe náà, tẹ́ ẹ tí ì rí wa, tẹ́ ẹ kàn ń gbúròó wa, tẹ́ ẹ tún ní àǹfààní láti ṣoore mi fún àtúndúpẹ́ fẹ́yìn náà. Ògo tiyín náà ò ní wókun.
Àmín.
Ire ayọ̀ yín ò ní já sódò.
Àmín.
Àlékún owó, àlékún ọlá, àlékún àlàáfíà fún gbogbo ẹ̀yin tẹ́ ṣoore fún mi o.
Àmín.
Inú mi dùn gan, inú mi dùn gan, inú mi dùn gan. Ẹ ní fàrẹ kẹ́yìn ayé yín, ìdùnnú yín ò ní ṣubú lulẹ̀. Mo dúpẹ́ o. Ẹ tún bá ń dúpẹ́ lọ́wọ́ ọmọ kàmọ́ yìí o. Ògún kàmọ́ nù. Àwọn àgbàlagbà wọn ní Ògún ló lànà fún gbogbo àwọn òrìṣà tí wọ́n fi ń rí tí wọ́n ṣe. Kàmọ́ ló lànà sẹ̀ẹ́nà sẹ̀yẹ́nà mọ̀ ní.
Latest tó gbẹ burúkú.
Yányán lọ́gbẹ, kódà ó yan, tẹ́ bá gbọ́ kínní ìyan, ó yanrantí. Mo dúpẹ́ fọlọ́run, mo dúpẹ́ fún wa, àdúpẹ́ o, àdúpẹ́ o.
Bàbá mi,